Ah, gbẹ̀gẹ́dẹ́ fẹ́ gbiná ní coroner inquest ní Kòròdú. Gbẹ̀gẹ́dẹ́ fẹ́ gbiná. Ah, Ọlọ́run ló yọ Darosha àti ìyá Mohbad. Ọlọ́run ló máa yọ wọ́n o. Ọlọ́run yọ wọ́n gidigidi gidigidi gan. Ọlọ́run yọ wọ́n. Tí ò bá sí àwọn tó rescue wọn, ah, Ọlọ́run yọ wọ́n. Wọn mọ̀ pé ara ń kan àwọn èèyàn. Wọn mọ̀ pé inú ń bí àwọn èèyàn gidigidi látàrí justice for Mohbad tí a ti rí gbà yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, ah, inú ń bí àwọn èèyàn o. Inú ń bí àwọn èèyàn. Wọ́n ní tẹ́ ẹ bá gbọ́ irọ́ kàbìtìkàbìtì tí Darosha ń pa nínú coroner inquest ń bẹ̀, wọ́n ní, ah, irọ́ yìí ti lékenkà jù. Àwọn ọ̀rọ̀ tí kò tiẹ̀ yẹ kó máa ti ẹnu ọmọlúàbí jáde. The funniest part ni ìyá Mohbad náà tún wá ń gbè lẹ́yìn. Wọ́n ní ìyá Mohbad náà ó ń gbè lẹ́yìn. Ah, inú bí àwọn èèyàn gan o. Inú bí àwọn èèyàn gan ní coroner inquest. Ẹ jọ̀ọ́, ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ bira wa léèrè. Irú abiyamọ wo ni ìyá Mohbad náà? Irú promise wo ni wọn bá lè fún tó fi ń support irọ́ lójú báyìí? Because mo wo gbogbo ọ̀rọ̀ yìí, mi ò tiẹ̀ ríro. Mo rò síwájú, mo rò sẹ́yìn pé ṣé abiyamọ ni woman yìí ṣá, àbí torí ìmùlẹ̀ tá à ń sọ pé wọ́n ti mú iná pé kò gbọ́dọ̀ jẹ́wọ́, kò gbọ́dọ̀ kàyí náà ni, àbí báwo? Tó o dẹ̀ ń rí i pé wọ́n dẹ̀ ń pa irọ́ bàǹtàbàǹtà báyìí. Kódà Darosha tó parọ́ títí, ó tún parọ́ mọ́ bàbá Mohbad. Ẹ́ gbogbo wa tẹ̀sí mọ̀ pé bàbá yẹn ẹnìkan tí Ọlọ́run fún ní ẹ̀mí sùúrù ni, àti pé níbi tí ọ̀rọ̀ gbédè yìí, òun fún ara ẹ̀ gan ó ti fìjà fún Ọlọ́run jà. Ó ti rí i pé gbogbo àwọn ọmọ Nàìjà ẹ̀yìn òun náà wà, so òun náà ti fìjà fún Ọlọ́run jà pé ok, ibi tẹ́ bá bá mi bá ọ̀rọ̀ yìí dé. If not so, ó yẹ kí irú bàbá yẹn náà faraya nínú kóòtù ńbẹ̀ ni. Irú ẹ̀dá wo ni Darosha jẹ́ nu? Irú ẹ̀dá wo ló jẹ́? Wọ́n ló parọ́ títí títí tí kò dẹ̀ mọ̀ pé irọ́ tóun tó ń pa yìí, kò dẹ̀ mọ̀ pé òun tó fi expose ara òun ni, kò dẹ̀ mọ̀ pé òun tó fi ń ṣí ilẹ̀kùn ẹ̀wọ̀n fún ara ẹ̀ báyìí ni. Àwọn ọ̀rọ̀ tó rò pé òun pa mọ́ bàbá Mohbad, tíya Mohbad náà dẹ̀ tún ń gbè lẹ́yìn, tó dẹ̀ tún ń gbè lẹ́sẹ̀. Kí ló dé lórí pé ẹ fẹ́ jẹ́ ká rí justice for Mohbad yìí náà? Wọ́n ní bọ́n ṣe parí ẹjọ́ ní àná, wọ́n ní bọ́n ṣe parí ẹjọ́ lánàá tí wọ́n ń jáde síta báyìí, wọ́n ní kẹ́ wá wo àwọn èèyàn, wọ́n ti ready àti sọ wọ́n ní òkò pa. Wọ́n ní tí kò bá sí àwọn tí Yomi Fabiyi kó lọ síbẹ̀ àtàwọn set of people kan tí wọ́n guide ìyá Mohbad àti Darosha, if not so, nǹkan tá à ń sọ yìí kọ́ la máa máa sọ ń sìn. Nǹkan tá à ń sọ yìí òun kọ́ la máa máa sọ ń sìn. Ah, Mr. Yomi Fabiyi, mo kí yín o, ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa fún yín ṣe. Ẹ ní kú sọ́nà bí èéfín. Ẹni ẹlẹ́ni ò ní jẹ iṣẹ́ yín tẹ̀ ń ṣe. Ẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín yìí lágbára Èdùmàrè. Wọ́n ní tí kò bá sí àwọn tí Mr. Yomi Fabiyi kó lọ àtàwọn set of people kan náà guide ìyá Mohbad àti Darosha tá à ń sọ̀rọ̀ yìí, bóyá àbá gbọ́ pé wọ́n ti jẹ́ lọ́hún pè báyìí. Níbi tí ara gbé ń kọ àwọn èèyàn dé, níbi tínú bí àwọn èèyàn dé pé, ah, ó tún ṣe láyàláyà, ó tún ṣe sọwọ́rọ̀ báyìí nínú court. But ẹ fi wọ́n lẹ̀. Ẹ̀yin ò mọ̀ wípé irọ́ tó lòun ń pa yẹn, ó fi ń ṣílẹ̀kùn ẹ̀wọ̀n fara ẹni. Wọ́n ní kò mọ̀ pé bóun ṣe ń parọ́ yẹn, òun ń ṣílẹ̀kùn ẹ̀wọ̀n fara òun ni. Ibi tó máa gbẹ̀yìn sí náà nìyẹn. Ẹni tó bá ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ó ti di dandan kójú ẹ̀ náà rí nǹkan tẹ́nìkan ò rí rí. Ṣé wàá rí nǹkan tó wá dùn mímí nú tí mo gbà ládùúgbà tọ́lọ́ ń lè jẹ́ ká dúrà gbà náà ni pé gbogbo àwọn tí Mr. Yomi Fabiyi kó lọ ibẹ̀ yẹn, wọ́n cooperate, wọn ò ṣìwàhù, wọn ò ṣi ẹsẹ̀ gbé, wọ́n tẹ̀lé ìlànà àti òfin tí ẹni tó kó wọn lọ tó filẹ̀ fún wọn. Ẹ sọ fún mi, kó má jẹ́ wípé irú àwọn yẹn ló lọ wà ń bẹ̀ kán wá lọ ṣèṣì sọ̀kò pa ìyá Mohbad àti Darosha, kí lẹ rò pé àbá máa sọ báyìí? Wọn á ní ṣó tán, Yomi Fabiyi ni o, àwọn tó kó lọ ni o. Wọn ò dẹ̀ ní mọ̀ wípé Ọ̀tọ̀ làwọn tára ń kan, ọ̀tọ̀ làwọn tínú ń bí. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀, inú ń bí àwọn kan bíi kan mú àwọn tó wà ń dẹ̀ ọ̀rọ̀ jáde. Wàláì, wọ́n máa ṣe jungle justice fún wọn ni. Wọ́n máa ti gbàgbé wípé a ní òfin àti àṣà ní ilẹ̀ Yorùbá, a ní òfin nílẹ̀ Nàìjà. Wọ́n máa ti gbàgbé. Wọ́n máa ṣe jungle justice fún wọn ní immediately níbi tí ara gbé ń kan àwọn ẹlòmíì dé, pé ẹ̀kan tí ẹ̀ fà wọ́n síta pé àwọn tó wà ń di eléyìí. Mi ò kó máa take wọn ní 5 minutes tó máa fi yanjú wọn níbi tí ara gbé ń kan àwọn èèyàn dé. Ah, Mr. Yomi Fabiyi, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Inú mi dẹ̀ dùn pé àwọn tẹ́ ẹ kó lọ, wọn misbehave. Ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ bá ń stand fún justice for Mohbad, ẹ má jẹ́ ká ṣìwàhù, ẹ má jẹ́ ká ṣi ẹsẹ̀ gbé, ẹ má jẹ́ ká ṣe nǹkan tí àwọn ọlọ́pàá tó máa tó fi rí give excuse, ẹ má jẹ́ ká ṣe nǹkan tí government máa sọ pé ṣé ẹ ti rí ìdí tí a ṣe fẹ́ dá sọ́rọ̀ yìí. Ẹ má jẹ́ ká hùwà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa tẹ̀lé ọ̀rọ̀ àti òfin tí leader wa tó bá fún wa. Inú mi dùn o. Gbogbo ẹ̀yin tẹ́ lọ sí coroner inquest, lágbára Ọlọ́run, wọn ò nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì nu gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ síbẹ̀ pátápátá, lọ́kùnrin lóbìnrin, mo gbà ládùúrà fún yín pé wọn ò nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì nu gbogbo yín. Ẹ ò ní fọwọ́ yín gbọ́mọ sí. Ah, irú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad àti ìyá Mohbad kò ní ṣẹlẹ̀ sí gbogbo yín lágbára Èdùmàrè. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí lágbára Èdùmàrè. Justice tàdé ń wá fún Mohbad yìí, lágbára Ọlọ́run, á tó wa lọ́wọ́. Gbogbo àwọn tó wà nínú òkùnkùn tó ń tafà sínú mọ́lẹ̀, Ọlọ́run á tàṣírí gbogbo wọn. Ṣètìrí nǹkan tó ṣẹlẹ̀? Ọlọ́run ló yọ ìyá Mohbad o pẹ̀lú Dàróṣà. Wọn bá ti sọ̀kò pa wọ́n. Inú mi dùn pé ààrẹ ni tó rescue wọn, because tí nǹkan báyẹn bá lọ ṣẹlẹ̀, àní rí justice gbà mọ́ o. Àní justice for Mohbad, ó ti bury nìyẹn o, ó ti bury nìyẹn. Wọn á láti take justice lọ́wọ́ ara wa. Ó ti bury nìyẹn o. Ẹ jọ, ẹ jẹ́ ká ṣe sùúrù. Bí mo ṣe ń wo, ìwọ̀nba àgbà díẹ̀ ló kù. Pẹ̀lú gbogbo nǹkan tá a gbọ́, pẹ̀lú gbogbo report tá a gbọ́ ní coroner inquest, ah, justice for Mohbad ó ti sún métílé. Ẹjọ́ yẹn, lólùfẹ́ mi, ẹjọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó go viral fún àǹfààní àwọn tí wọn ò mọbi tí justice for Mohbad lórí coroner inquest ní Ìkòròdú níbi tó gbé dé. Ẹ bá mi share kí wọ́n lè rí. Kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Subscribe yẹn kò já yín lówó, kò já data yín, kò já nǹkan kan. Kẹ́ẹ̀kan tẹ̀ ní pangán button náà ni lórí Facebook, kẹ́ẹ̀kan tẹ̀ ní subscribe, follow lórí Facebook, subscribe lórí YouTube, kò já yín ní nǹkan kan. So fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe ń wo ètò yìí, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ subscribe so kí ẹ lè máa gbọ́ more more information. Kò já yín lówó, kò já yín ní nǹkan kan, kò jẹ́ data yín. So ẹ jẹ́ bá mi share fídíò yìí fún àǹfààní àwọn tí wọ́n mọ ibi tí ọ̀rọ̀ justice for Mohbad tó gbédè lórí coroner inquest ní Ìkòròdú, gẹ́gẹ́ bí information tí wọ́n pass sí wa. Kódà a ti wà ní gẹ́ngẹ́tò pẹ̀lú gbogbo àwọn àṣírí tó tún tú nínú coroner inquest bẹ́ẹ̀. Very soon now, à ń lọ sí high court níbi tí wọ́n ti máa give final judgement very soon, very soon. Ẹ jọ, ẹ sá máa follow wa, ẹ máa follow wa bí ó bá ṣe ń lọ. Òun náà mo ṣe ní kẹ́ ẹ subscribe so kẹ́ ẹ lè máa rí notification alert immediately tá a bá ti upload news. Ẹ ṣe gbẹ̀yìn, lólùfẹ́ mi. Ojú tẹ́ kókó fi ń wò mí, òkùnkùn ní fọlágbára Èdùmàrè. Ìdí tẹ́ ẹ̀ fi ń gbọ́ mi ò ní di ẹ kú ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mi ò ní fi ń ṣàwátì. Èmi ni màmá wá, ẹ̀yin ni màmá bá. Ẹ ṣe gan-an. Ire o, mo tún padà bọ̀.